Agbẹnusọ igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìyún Ọ̀gbẹ́ni Pásítọ̀ Láolú Àkàdé, ó mà ti tú àṣírí lórí ìdí tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bó ṣe ń kọlu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń yẹ̀yẹ́, tí Pásítọ̀ Láolú Àkàdé sì jẹ́ kó di mọ̀ pé wọ́n mú ẹyẹ bọ̀ lápò ní ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, nítorí pé ìgbìmọ̀ ọ̀tẹ̀ ó ti ń lọ lábẹ́lẹ̀ o láti lé Ààrẹ Bọ́lá Tinubu kúrò ní ipò ààrẹ lọ́dún 2027. Ẹ rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá láriwo sọ ní Nàìjíríà nígbà tí Ọbásanjọ́ tó lọ sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ kan tó ṣe ní ìrántí gbajúmọ̀ òǹkọ̀tàn ilẹ̀ Ìgbò àti ọmọ Nàìjíríà ní olóògbé Chinua Achebe, èyí tó wáyé ní iléèwé gíga ilẹ̀ Amẹ́ríkà ní Yale University, tó sì jẹ́ pé níbẹ̀ lọ́básanjọ́ ló ti jẹ́ kó di mọ̀ pé Nàìjíríà ti dàrú, ó ti polúkúmuṣu, ó sì ti dìdàkudà lábẹ́ èmi ló kàn yún orúkọ tí wọ́n fi ń pe Tinubu lásìkò yìí. Tọ́básanjọ́ sì jẹ́ kó di mọ̀ pé eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, ọmọ èèyàn gan kò sì fọhùn bí ọmọ èèyàn mọ́ lásìkò Tinubu, nítorí pé ọrọ̀ ajé ó ti dàrú mọ́ ọ lọ́wọ́, ètò ààbò náà ó sì ti dàrú mọ́ ọ lọ́wọ́. Gbàrà tó Ọbásanjọ́ sọ ọ̀rọ̀ ìlàríwó ńlá sọ, tó sì jẹ́ pé bá a ṣe rí àwọn alátakò Tinubu tó ń gbóríyìn fún bàbá náà pé òótọ́ ló sọ, bó ṣe rí gẹ́lẹ́ ló sọ, bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn Tinubu ń yarí pé olóòótọ́ kọ́ ni Ọbásanjọ́ àti pé ẹnu ẹ̀ kò tiẹ̀ gba ọ̀rọ̀. Bákan náà ìní iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Sunday Dáre, àwọn náà fàtẹ̀jáde síta tó sọ̀rọ̀ sí Ọbásanjọ́. Kódà wọ́n tiẹ̀ jẹ́ kó di mímọ̀ pé bí ìrẹsì bá ń pàkúta, kì í ṣe ẹnu oníbàárà Ọbásanjọ́ ló yẹ ká ti gbọ́, nítorí pé òun náà ti ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rí, àwọn sì rí bó ṣe ṣe, nítorí pé gbogbo Nàìjíríà ló kúkúrú mọ̀ṣú lábẹ́, tó sì ní Tinubu tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba tí èèpọ̀dún 2 tó ń ṣàtúntò ìní wa ń bú pé ó ti da Nàìjíríà rú. Ṣá ò nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ yìí àti èsì táwọn iléeṣẹ́ ààrẹ fún un, Láolú Àkàndé tó jẹ́ agbẹnusọ fún Ọ̀ṣínbàjò nígbà tó wà nípò igbákejì, tó sì ti di ẹni tó ń ṣètò lórí tẹlifíṣàn Channels báyìí, ó jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ òun kò sọ pé ọ̀rọ̀ tí Ọbásanjọ́ tó sọ náà kò sóòótọ́ ńbẹ̀, ṣùgbọ́n ní gbogbo ohun tó Ọbásanjọ́ ń sọ yìí lòun náà jẹ̀bi ẹ̀ lásìkò tó ń ṣèjọba Nàìjíríà. Agbẹnusọ Ọ̀ṣínbàjò wá jẹ́ kó di mọ̀ pé àṣírí táwọn èèyàn kò mọ̀ nípa ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ ni pé ọ̀rọ̀ náà kọjá tí wọ́n ń wò bí ẹni pé ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní kì í ṣe pé Ọbásanjọ́ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìmọ̀ta rẹ̀ ló fi sọ̀rọ̀, àti pé ìjà tó wà láàrin wọn àti Tinubu tí ò fẹ́ràn Tinubu ló jẹ́ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ náà, tó sì jẹ́ kó di mọ̀ pé ara ìgbìmọ̀ tó Ọbásanjọ́ àtàwọn kan ti gbìmọ̀ lórí ètò ìdìbò ọdún 2027 ló jẹ́ kó sọ̀rọ̀ náà. Ó náà ti ṣe ìpàdé láàrin ara wọn, sì ti panu pọ̀ pé àwọn gbọ́dọ̀ lé Tinubu kúrò lọ́dún 2027 ní gbogbo ọ̀nà, àti pé lára ọ̀nà tí wọ́n yóò gbà náà ní kí Ọbásanjọ́ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfàǹsá àti ọ̀rọ̀ burúkú báyìí sí ìjọba Tinubu àti Tinubu fúnra ẹ̀. Tí pásítọ̀ Láolú Àkàndé, ìyẹn agbẹnusọ Ọ̀ṣínbàjò tó tún jẹ́ pásítọ̀ nù ìjọ Rìdíìmù, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìdí tí Ọbásanjọ́ tó fi yẹ̀yẹ́ Tinubu nìyẹn o, àti pé ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 ó ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn.